Ẹ̀yin òbí, alágbàtọ́, àbẹ́yìn tẹ́ ẹ lọ́mọ tó ti dàgbà, àbẹ́yìn fúnra yín gan-an lẹ ti dàgbà, tẹ́ ẹ ti tójú bọ́. Fídíò yìí, ẹ̀yin ló wà fún un. Ẹ súnmọ́ mi níbí kẹ́ ẹ wá fi etí ara yín àtojú yín kẹ́ ẹ tún wá fi gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Àbújá. Bàbá láàárọ̀ ọmọ lọ ilé ẹ̀kọ́ gíga. Ǹjẹ́ tiẹ̀ máa ń béèrè pé kí lẹ̀ ń ṣe nílé ẹ̀kọ́ gíga yìí? Níbo gan-an nílé ẹ̀kọ́ yìí wà? Àwọn wo lolùkọ́ yín? Kí ló ń kọ́ yín ńbẹ̀? Torí pé lọ́pọ̀ ìgbà, nǹkan tá a rò, òun kọ́ ló ń ṣẹlẹ̀ o láwọn ilé ẹ̀kọ́ yìí. Àbí ìgbà tẹ́yin náà bá gbọ́ Q University, ó ṣeé ṣe kẹ́ ẹ máa wò ó pé bóyá àwọn orúkọ tuntun tó ń fún àwọn ilé ẹ̀kọ́ fásitì ni. Àwọn kan á tún máa pè é ní QNet. Ṣèbí bá a bá ń gbórúkọ àwọn iléèwé University of Ìlọrin, wọ́n á ní Uni Ìlọrin. University of Ibadan, wọ́n á ní UI. Bí wọ́n bá ń pe Q University ní QNet, ẹ lè máa wò ó pé wọ́n kàn ń pè bẹ́ẹ̀ ni. Tí ọmọ yín bá tún wá sọ fún yín pé Gwagwalada nílùú Àbújá ni o, ibẹ̀ ni school yìí wà o. Ẹ máa wò ó pé àwa máa gbìyànjú láti rán ẹ lọ, owó iléèwé ẹ rèé, kinní kan kinní kan, àbí bẹ́ẹ̀ kọ́? Ó yẹ káwa òbí ká mójútó àwọn ọmọ wa dáadáa. Àwọn èèyàn kan ní ọwọ́ àjọ EFCC ti tẹ̀. Òǹkà wọn jẹ́ 133, 133, òun ló kó ní Q University lọ́jọ́ Ajé. Délé Oyèwálé tó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka ètò ìròyìn àti ìfisóde àjọ EFCC jẹ́ ó di mímọ̀ pé àwọn kan ló ta àwọn lólobó wípé àwọn ọmọ kéékèèké kan, kì í ṣe pé wọ́n kéré bẹ́yẹn náà o, ká pè wọ́n ní ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ langba yìí, òun ni wọ́n ń kó lọ sí Q University. Wọ́n sì ń sọ fún wọn wípé wọ́n máa kọ́ wọn ní ọ̀nà tí wọ́n á fi dolówó, dọlọ́rọ̀, dọlọ́lá. Wọ́n tún wá ń pe ètò ẹ̀kọ́ tó ń kọ́ wọn yìí ní Special Training for New Generation Billionaire. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n kó yìí pátá, 133, ni wọ́n ti bá sọ̀rọ̀ débi pé iye wọn ò tiẹ̀ ṣí mọ́ rárá yàtọ̀ sí nǹkan tó ń kọ́ wọn. Wọ́n ní pé wọ́n ti sọ fún wọn wípé bí wọ́n bá fi lè parí ètò ẹ̀kọ́ yìí, wọ́n máa di billionaire ni. Ṣé èèyàn ń di billionaire láì ṣe pé ó tiẹ̀ ṣiṣẹ́ dáwọn ibì kan ṣá? Nínú ọ̀rọ̀ tí àjọ EFCC fi síta, wọ́n ń jẹ́ ó di mímọ̀ pé wọ́n máa ń ra fọ́ọ̀mù o, kì í ṣe pé ẹ kàn máa lọ síléèwé yìí o, ẹ máa lọ bíi pé ẹ fẹ́ lọ yunifásítì ni. Tẹ́ ẹ bá ti ra fọ́ọ̀mù yìí, ibẹ̀ ni wọ́n á ti máa sọ fún yín pé you are a champion, I am unstoppable, I am infinity. Gbogbo àwọn nǹkan yìí, òun ni wọ́n ń kọ́ àwọn ọmọ yìí. Wọ́n ti wá bá wọn sọ̀rọ̀ débi tó lápẹẹrẹ tó jẹ́ pé lójoojúmọ́ ayé yìí, kẹ́ ẹ máa bá wọn sọ nǹkan lọ́nà ọgbà, wọ́n á máa jẹ́ ó yé yín pé báwọn bá fi lè parí ètò ẹ̀kọ́ yìí, kíá àwọn ti di ọlọ́rọ̀ rẹpẹtẹ, àwọn á lówó ju Dangote gan lọ. Lẹ́yìn pé wọ́n ń kọ́ wọn ní ọ̀nà àti máa ṣe gbájúẹ̀, ṣérúfẹ́ àwọn ẹni yìí, ṣé wọn ò ní dẹni tá a máa jíyàn gbé láwùjọ? Ṣé wọn ò ní di ẹni tá a máa ṣiṣẹ́ apààyàn? Àbí kán di ẹni tá a máa gé ẹ̀yà ara èèyàn tà nígbà tó ti sọ fún wọn pé wọ́n máa lówó, wọ́n máa dọlọ́rọ̀ bó bá ti parí ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ Q University? Bí wọ́n bá wá parí ètò ẹ̀kọ́ tí wọn ò dolówó dọlọ́rọ̀, tó bá sọ fún wọn pé kó bẹ̀rẹ̀ sí ní lọ jí àwọn èèyàn gbé nínú ìgboro, ṣé wọn ò ní lọ? Èèyàn 133 òun lọ́wọ́ àjọ EFCC tẹ̀. Báwo ni gbogbo wọn ṣe jókòó tí wọ́n sùn tí wọ́n kọrí síbì kan náà? Ìbéèrè rèé o fún gbogbo àwa òbí àtàlágbàtọ́ tọmọ yín bá lóun ń lọ síléèwé kan. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ iléèwé tó ń lọ? Ṣé ẹ̀ ń ṣàyẹ̀wò ìwé wọn? Bẹ́ẹ̀ bá dẹ̀ rí ìwé wọn, ǹjẹ́ ẹ tiẹ̀ wò pé jẹ́ ń tiẹ̀ wo site school tó ń lọ yìí?
Torí pé páńsá ò fura ni páńsá ṣe já síná, torí pé àjà ò fura làjà ṣe jìn o. Onílé tí ò bá fura, olè là á kó lẹ́rù lọ.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.